His target is for popular people. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan, tẹ́ ẹ̀ bá popular, if you go to him, he will hardly do anything about your situation. Aside from that, okay, mo wo ti eléyìí tí wọ́n ṣe fún Muyideen yẹn. Ẹ jọ yín tẹ́ wá ń bíbá ẹ jẹ́ ká sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó ń jó òtítọ́ fúnra wa lóòótọ́, for real. Ṣé nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe yẹn, ṣó make sense yín? Let us be real o, let us be real here. Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ jọ, ṣó make sense sí yín? Ṣé ó make sense sí yín? We are living in a society tó jẹ́ pé àwọn èèyàn ò like òótọ́ ọ̀rọ̀. Àwọn míì, wọ́n máa rí i pé kíní yóò dáa, they will not talk about it because they don't want to talk about it. And I have come to realize pé àwọn èèyàn tí wọ́n bá ń ṣòtítọ́ yẹn, most of them don't talk at all. Ṣé láwọn tí wọ́n máa ń sọ, tó máa ń sọ̀rọ̀, tó máa ń comment yẹn, àwọn tí wọ́n ń ṣòótọ́ ló máa ń comment. Ṣé ti understand? Most of them tó máa ń rí òótọ́. Bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, hardly lẹ máa fi rí comment mi lórí page èèyàn. Hardly lẹ máa fi rí pé mo comment síbì kan láti ìgbà tí Facebook ti wà. Hardly lẹ máa fi rí yàn kan pé ó ń ṣe chat, mo comment síbẹ̀. Mi ìrò bẹ́ẹ̀ máa rí Tọ́lá ní ọ̀rẹ́ níyì tí mo comment síbì kan. Tí mo bá sọ pé ẹni tí mo comment sórí page ẹ̀ lórí social media, bóyá lójú èèyàn kan lọ tí mo mọ̀, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Tó bá gbé comment mi síta, màá mọ̀ pé yes, lóòótọ́ ni mo ṣe. I don't do it. Tí mo bá rí èèyàn pé èèyàn ń ṣe nǹkan tí ò dáa, I will not even comment to say what you're doing is wrong. I study people a lot and I see pé àwọn èèyàn wọ́n wá jẹ́ pé lórí social media yẹn, people support ìwà ìbàjẹ́ ju ìwà tó dá lọ. Àwọn èèyàn máa ń support ìwà ìbàjẹ́ gan. Ṣe understand? Nǹkan tó máa wá mú many people tó jẹ́ pé wọ́n ń rí òtítọ́ nìyẹn tí wọ́n kì í lè sọ̀rọ̀, because tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣòótọ́, ẹ rí i pé few people ló, àwọn èèyàn máa wò báyìí, they won't talk. But tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe nǹkan, tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe òótọ́, ẹ ní rí àwọn èèyàn kí wọ́n support ẹ̀. But ibi tẹ bá ti rí àìda, ẹ kàn máa rí pé àwọn èèyàn máa comment, wọ́n máa ẹ máa ti tẹ bá ti ń rí comment, ẹ kàn máa kọ àìda ló ń ṣe ń bì. Ṣé rí Àgbàlá Gabriel yẹn, wọ́n ò ṣe nǹkan kan, wọ́n ò ṣe mí o. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Àwa yìí ń sìn àti wà nílùú òyìnbó, ó ti pẹ́, àti rí iwájú àti rẹ́, kò síbi tá àti rí, kò sí nǹkan tá a rí mọ́, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé ayé ìsìn tá a máa láàmú àmọ́ sí. Ṣe ti understand? Ṣe rí man Àgbàlá Gabriel yẹn, this pastor, okay, nígbà tí wọ́n gbé ìyá àbèjì ọmọ aráyé lè wá, ẹ wá náà, ẹ fẹ́ kọ́lé fún ìyá yẹn. Woman yẹn wá, ó ní pé mo máa sọ̀rọ̀ ni, I'm not going to pass insult to him o. Wọ́n gbé máa yẹn wá, ẹ woman yẹn wá, àwọn Folúkẹ́ Dáramọ́lá, àwọn gbogbo àwọn yẹn ṣàsọ̀rọ̀, ìyá yẹn sọ̀rọ̀. Okay, ó hijack woman yẹn lọ́wọ́ àwọn Folúkẹ́ Dáramọ́lá, ó wá ló fẹ́ kọ́lé fún ìyá yẹn. She came to solicit for owó fún medication, báwọn ò rí, wọn ò rí, àwọn ò rówó rògùn dẹni ilé táwọn ń gbé, landlord wọn fáwọn ní wàhálà, àwọn fẹ́ rent ilé, àwọn wá ibi táwọn máa gbé. Then Agbala Gabriel came in, òun wọn fà, ó fẹ́ kọ́lé fún ìyá wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó nìyẹn. They were contributing money, contributing money. Àwọn wo bó ṣe ń lọ, àwọn wo bó ṣe ń lọ. Ó kọ́ odidi ilé fún ìyá. Mo wò ó pé, ah, ok, jẹ́ ká wò ó pé bóyá luck ìyá yẹn ni. Ó tún wá lọ gbéyàn kan wá again, ó tún ní o fẹ́ kọ́lé, ó gbẹ́ni kẹta wá, ó gbẹ́ni kẹrin wá. Ẹ jọ, irú society wo? Ẹ jẹ́ kẹ́ ẹ sọtọ́ fúnra yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ ń wò mí. Irú society wo? Even being you living in America, living in Canada, living in Germany, living in anywhere, living in Nigeria, in all over the world, irú ibo ni wọ́n ti ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn? Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, to me, kò make sense. Everybody kàn ń wá láti cash out ní. To me, kò yẹ yín, ó ń cash out ní. Ṣe mọ̀ pé Nigeria of today, tẹ bá jí 2 million, tẹ bá ná 200,000 fún àwọn èèyàn, àwọn máa sọ pé ó ṣàtì ẹ̀ ti ná 200,000, bó tiẹ̀ dẹ̀ jí 1.8 yẹn náà wà òkè. Ẹ mọ̀ pé àwọn èèyàn, wọ́n máa ń support olè ni. Àwọn èèyàn kì í rí olè. Ṣé kò yé yín? Ẹ máa gbọ́ ẹ Ẹni tó bá tẹ̀ jí 2 million, ibi tó tí wọ́n ti ń ṣe nìyẹn ti ń jẹ. Nílùú òyìnbó táwa ń gbé, o ò lè gbowó charity kó o nánú ẹ̀ náà. Nílùú òyìnbó táwa ń gbé yìí, ó máa account fún gbogbo nǹkan. Tó bá jí ₦1 nínú owó charity, you will be jailed. Nílùú òyìnbó táwa ń gbé yìí, nílùú òyìnbó táwa ń gbé, tá a bá ṣiṣẹ́, tí client bá sọ pé, "Ah, mo dẹ̀ like iṣẹ́ tó ṣe yìí, mú fún ẹ lówó yìí," tó bá gbà lọ́wọ́ ẹ̀, you have to go and report that money. Tó bá ti ju owó kékeré pé ó fún ẹ ní chocolate, box of chocolate lọ, tó bá lọ gbowó lọ́wọ́ client, you will be prosecuted. Nílùú táwa ń gbé yìí, ní Nàìjíríà, lè máa sọ pé ibi tí èèyàn ti ń ṣe ló ti ń jẹ. Kò sí pé òun tọ́jú èèyàn, òun tọ́jú client, ó wá tọ́jú ẹ̀ látọ́jú pa, ó wá show love sí débi pé ó wá ń wì lógún fún ẹ, ó wá ń fún ẹ ní nǹkan, ó wá ń ra mọ́tò fún ẹ. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Ṣé kò yé yín? Charity is for charity. When everything that belongs to charity is charity. We have to educate ourselves. Ṣé rí o mú owó, tó bá mú owó charity, tó bá ná ₦1 ń bẹ̀, you are going to be sentenced, you are going to be jailed for ₦1 tó mú yẹn. But ní Nàìjíríà, lẹ ti rí pé ìwà ìbàjẹ́ ó ti pọ̀ jù ní society. Ìwà ìbàjẹ́, ẹ gbọ́, ibi tó ti ń ṣe ló ti ń jẹ. Ó lè máa jẹ́ ibi tó ti ń ṣe. If you want to do something, do it right. You have to account for everything. Wọ́n ní ṣàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. But just because what this man is gonna hit from the money táwọn èèyàn contribute, if you tẹ́ bá check background man yẹn, tí ẹ bá máa investigate man yẹn, bó ṣe wà yá, á ti ní ilẹ̀ tó máa ti rà pamọ́, acres of land tó máa rà pamọ́, á ti ní ilé oríṣiríṣi tó máa kọ́ pamọ́. Because let me tell you, I don't have anything against him, but ẹni tó bá ti ń sòótọ́, ọ̀tá ìlú ni. Yeah, bó ṣe wà yẹn, he's taking advantage of people in diaspora, taking advantage of diaspora, because you can't just wake up and say you want to build a house for individual. It doesn't make sense to me. Bí mo ṣe wà, mí ilé kọ́lé kí n tọ́pẹ́ àbúrò mi ẹyọ kan, single girl, àbúrò mi tí ò ní ọkọ, tí ò níyàwó, mo kàn fẹ́ kọ́ díndín lé fún ẹ. It doesn't make sense to me. I won't do that. Ọmọ etiquette nǹkan tí mo sọ, àwọn tá à ń gbé lóyìnbó yìí, tó bá ní three bedroom, tó bá gbé four bedroom, tọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, tó ti ń gba salary, tó bá ń gbé yàrá kan, wàá máa gba owó ilé lọ́wọ́ ẹ̀ ni. We don't spend money like that. Tí ọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, èyí tẹ bá wà níbi ẹ, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ já mi. Tí ọmọ ẹ tó bá ń gbé three bedroom, four bedroom, tọmọ yẹn bá ti da lára ẹ, tó bá ń ṣiṣẹ́, tó bá sì ń gbénu ilé ẹ, wàá máa gbowó yàrá kan yẹn lọ́wọ́ ẹ̀. O ò ní sọ pé ẹ ilé mi ni, kó máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, kó dẹ̀ máa powó tiẹ̀, kó máa save ẹ̀. We don't do that. Ṣé you understand? Okay, ó wá lọ gbalé, ó lọ kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le. At first mo wò kókè luck màmá yẹn ni pé àbíyá luck ẹ̀ being the first person. Okay, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé wọn wá. Ó wá gbé òtòlò wá, ó ló fẹ́ kọ́lé fótòlò. Ó gbé sú èbèbè wá, ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. But how does that make sense to you? How does that make sense to you? Ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. This was the man tí ó jáde, tí ó sọ pé mi ìtọ́jú ọmọ mi, ìtọ́jú ẹbí, mo fìyà jẹ àwọn ìyàwó mi. Are you telling others pé káwọn èèyàn má tọ́jú àwọn family wọn, pé tí wọn ò bá tọ́jú family náà, tó bá tọ́jú àwọn ọmọ, tó bá dọjọ́ ọ̀la yẹn ò ní kó má ra àánú gbà? Is that what you are passing to people? Because àwọn bàbá kan wà tí wọ́n ń ṣe bíi Suebebe yẹn. At the end of the day, they will reference to Suebebe pé Suebebe tí ò tọ́jú ọmọ, at the end of the day, ṣèbó ra àánú gbà. You don't do that. You understand? Because he came out and he said it to the public pé nígbà tó òun ò tọ́jú ọmọ, òun fìyà jẹ bí òun fìyà jẹ ara. Kí ni nǹkan tí Suebebe fi deserve nǹkan tẹ́ ẹ ṣe fún àwọn èèyàn? Dá owó. Even táwọn èèyàn bá dá owó, they don't know how much they contributed. Okay, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀ ń announce ẹ̀, Àgbàlá Gabriel, which I'm very sure pé gbogbo owó tó ń announce yẹn gan is not real, it's fake, because nobody is going to hold you accountable. Kò sí ṣé you see, even if you are doing charity, you have to be plain. Your statement of account, as print it out, let people see it, let them know the money they are contributing. Owó tó ń ná yìí, you people don't even know what you're doing. You're just telling them àti rí 10 million. Àti how do we know àti rí 10 million? There are lots of things I have seen in your program tí ó make sense to say me. It doesn't make sense to me, but people don't want to talk about it, because when people are talking about it, I know some people would like, ó ṣòwò ẹ lọ́nà, either owó ẹ lọ́nà àbí kò ṣòwò ẹ lọ́nà. That is not how society is going to grow. We have millions of people suffering, millions of people on the street. Okay, you brought another person. Ó ló tún fẹ́ kọ́lé fẹ́ nìyẹn, Àgbàlá Gabriel. Ó kọ́lé fẹ́ nìyẹn, yes, ó tún kọ́lé again fún individual. When you build a building, a three bedroom or four rooms, house fún one person, what do you expect them to be doing with the other three rooms tí ó wà tó máa vacant? Ṣó make sense ṣá? You build a house fún Ìyá Ìbejì ọmọ aráyé le. You build a house for another set of people. Okay, èèyàn kan ṣo ó sunkún wá bẹ́ẹ̀ pé mi nílé, ó wá kọ́ ilé fún tó ní yàrá bíi mẹ́rin. Okay, tí Ìyá Ìbejì aráyé le bá ń sùn sínú yàrá kan, gbogbo yàrá mẹ́ta tó kù yẹn, ẹjọ́ ṣó fẹ́ vacant ni? Àbí ẹ ti gbàgbé pé àwọn èèyàn wà lórí títì tí wọ́n wà ní tí wọ́n tí situation wọn tó worse ju àwọn people tẹ́ ń kọ́lé fún lọ ni? How does that make any sense to you? Báwo ló ṣe make sense sí yín? What you're doing is not biblical. What are you doing? Wàá gbéyàn wá, òun take advantage àwọn ará lómìnbó, àwọn ará Amẹ́ríkà tí wọ́n ń ṣiṣẹ́ kárakára, tí wọ́n ń dá owó, bóyá àwọn míì táwọn family wọn ti betray, tí wọ́n rí ibi tán fẹ́ náwó sí mọ́. Because at the time when you look at people tó ń dáwó yẹn náà sí, most of them ni wọ́n ti ṣe fún family táwọn ẹbí ti fìyà jẹ wọ́n, tó ti betray trust wọn. They now sit down. Ìmí ti ní problem, ìmí ti sick, ìmí ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mọ́. They just want to work hard and spend their money. If you go to America, you will see how hard they work. They work hard for their money. They work hard. Life gan kò sí life. So now, ìwọ wá múlẹ̀, wàá gbé ilẹ̀, wàá sọ pé èèyàn kan o, wàá wá ní òun kọ́lé, wàá wá kọ́ ilé tó ní bedroom, tó ní sitting room, tó ní yàrá bíi mẹ́rin, tó ní garden, tó ní gbogbo ẹ̀. Wàá kọ́ odindi ilé fún èèyàn kan ṣo nínú millions of people tí à ń jẹ. Wàá gbé ilé yẹn fún ẹni yẹn, gbogbo yàrá tó kù wàá vacant sínú ilé yẹn, àbí? Okay, mo fẹ́ béèrè question kan. Most of you might will say, "Oh, God forbid, God forbid o." Ilé tó ń kọ́ yẹn, tó kọ́ fún Ìyá Ìbejì Aráyélé, tí Ìyá Ìbejì Aráyélé bá dàgbà, ó máa pàpà kú náà ni. Gbogbo àná la máa kú. Tó bá kú, ẹjọ́ ta ló nílé o? Ta ló nílé? Ṣáwọn ọmọ ẹ̀ ni? Okay, so ẹ̀ ń kọ́ ilé fún generation to generation ẹ̀. So àwọn ọmọ Ìyá Ìbejì, ṣé wọ́n níṣẹ́? Then they came on life like à ń ṣiṣẹ́ o, àwọn òtòlò, àwọn kí náà pè, àwọn ìyá gbóǹkan, iṣẹ́ tá à ń ṣe kò sówó nídìí ẹ̀. Ẹjọ́, èèyàn mélòó ló ń ṣiṣẹ́ tó wà nídìí ẹ̀ o? Èèyàn mélòó? I am 100% sure pé tí teacher, retired teacher tó bá wá bá Àgbàlá Gabriel, kò ní listen sí, ò ní listen sí. Àwọn tó ti contribute sí society, tó ti ṣiṣẹ́, tó ti kọ́ àwọn èèyàn, tí wọ́n ti ẹ̀kan gba pension, tó wọ́n fún ní pension, tó ti bà life wọn jẹ́ níbi pé wọ́n ń ṣe teaching, wọ́n teach, ò ní listen sí o. Àwọn tó bá ti lórúkọ yẹn, you pick them and start soliciting for money because you're fighting for your own pocket. Yes, ẹ ń kọ́lé fún generation to generation. Àwọn èèyàn wá sọ pé, à ẹ à ń ṣiṣẹ́, owó tá à ń ṣe, owó kékeré ló ń fún wa, tíátà tá à ń ṣe, àwọn tó ń ṣe cleaning ní Nàìjíríà, ẹ jọ, níbo ni pension wà fáwọn yẹn? Àbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri, tí wọ́n ń ṣe wàhálà, àwọn ìyá tí wọ́n ń tata lọ́jà, ṣé wọ́n struggle? Hmm? Wọ́n struggle àbí? Ẹ ti gbàgbé wípé being a public person, public figure, we put money into your pocket. Gbogbo àwọn òtòlò, gbogbo àwọn ilé tó ń sọ pé àwọn ọmọ ní tíátà tó ń wá bá ìwọ Àgbàlá Gabriel yẹn tó ń kọ́lé fún yẹn, ẹ tí wọ́n bá bọ́ síta lẹ́ni, tí wọ́n bá gba advert, advert àsanwó fún wọn because they already build their page. They have pages, they have pages, they have, wọ́n lè influence àwọn ọ̀rọ̀ àwọn people yìí. Iṣẹ́ ló yẹ kẹ́ bá wọn wá, kì í ṣe nonsense kẹ́ máa kọ́lé fún wọn. Kéèyàn ṣiṣẹ́ kó fọ ẹlòmíì, irú sún èbèbè yẹn tó fi ọjọ́ àárọ̀ ẹ̀ sórí burúkú, ọjọ́ àárọ̀ ẹ̀ orí burúkú ló fi ṣe. Àwọn ọmọ, kò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, ó fọjọ́ àárọ̀ ẹ̀ ó fi bà ayé àwọn èèyàn jẹ́ ni. Because ìyàwó tó ẹ ẹ ìyàwó tó bá yé ẹ̀ jẹ́ yẹn, ẹ ro nǹkan tó ti cause sínú life àwọn obìnrin, ẹ wo nǹkan tó ti cause, because tó bá jẹ́ pé ó ti àwọn obìnrin tó ti fi sílẹ̀, tó ti bà life wọn jẹ́ níbi unserious àti ẹ̀ níbi tó ti ṣorí burúkú kiri yẹn, ẹ wá jí lọ́jọ́ ọjọ́ alẹ́, ẹ wá wò pé ẹ wo nǹkan tó ṣe. And you're quick to say something. Nigerians, we are all sinners. What is the meaning of we are all sinners? Whatever you do, you must pay for it. Whatever téèyàn bá ṣe nílé ayé, ó máa jẹ̀yà ẹ̀. I'm going to read your message, your comment now. You say you are just a bitter soul. Simple. What have you done to help the society? I'm not going to help you, okay? Because I'm not a stupid person. Okay? I work hard for my money. You work hard for your money. Tó bá fi ọjọ́ àárọ̀ ẹ̀ tó yẹ kó dúró, tó fi look after àwọn ọmọ ẹ̀, Tó fi ń ṣe orí burúkú, tó jẹ́ pé obìnrin ló ń lé kiri, tó wá di ọjọ́ alẹ́ yẹn, tó wá fìpọ́n máa gbé wá sórí social media. Àwọn kan, àwọn ọmọ tó fi sílẹ̀ tó ti bà life wọn jẹ́, because if you are not a responsible father, kó jókòó kó ro àwọn ọmọ tó bá yé ẹ̀jẹ̀. A responsible father will destroy many. A responsible father will destroy their children. A responsible mother will destroy their children. Ní ọjọ́ àárọ̀ ẹ̀ tó yẹ kó look after àwọn ọmọ ẹ̀, kí àwọn ọmọ ẹ̀ kó bá lè ṣe fún ẹ, because there must be a payback time. Gbogbo nǹkan tó o bá ṣe, ẹni tó bá look after ọmọ láyè, o ò ní jẹ̀bi. Tó bá look after ọmọ ẹ̀ dáadáa láyè, o ò ní wá, ò ní gbé wá sórí social media. When they bring you on social media láti máa sọ pé ẹ mo ti bà ayé àwọn kan jẹ́ nígbà yẹn, mo máa wọ shirt, mo máa tàràkà kiri, mo máa lọ sílé sùn sílé obìnrin kiri, tẹ́yìn wá ń hail irú ọkùnrin bẹ́ẹ̀, tẹ́ wá ń sọ fún, okay, what message did you pass to some men like Suebebe? Ẹ pass messages fún wọn pé kò sí nǹkan tó o ṣe, ò bá má tún ọmọ ṣe, ò bá má tún ojú ọmọ, ò bá má tún kankan ṣe, ìyẹn ò ní kó má jèrè. Is that what you are passing? That is the reason why when you look at the way you think in Nigeria, tó bá gbéyàn kan lọ sí court, wọ́n á ní kò jẹ̀bi. Tó bá wá sí ìlú òyìnbó, òyìnbó á bá yín jail ẹ̀, because you don't reason well. Ẹ kì í reason dáadáa. Nítorí ẹ̀ lẹ ṣe rí i pé tó bá design àbí kí ló ń pè, tó bá tí wọ́n bá sọ pé Ọbásanjọ́ ṣe nǹkan Nàìjíríà, gbogbo ilẹ̀ máa ní kò jẹ̀bi o. Tó bá cross sí Amẹ́ríkà, Amẹ́ríkà bá yín jail ẹ̀. Tó bá ní eléyìí ṣe nǹkan Nàìjíríà, wọ́n á lọ sí kóòtù, ẹ̀ free ẹ̀. Tó bá gbé lọ sí London, wọ́n á bá yín jail ẹ̀, because àwọn òyìnbó wọ́n ronú ju bẹ́ẹ̀ yín ṣe ń ronú lọ. Anybody, òyìnbó kì í, wọn ò kì í pardon èèyàn. Àwọn politician tẹ ẹ pardon, tó bá wọn bá pààyàn lẹ́nìí, tó bá di lọ́la, man tí wọ́n sọ pé ó ní hòtẹ́ẹ̀lì tí wọ́n pààyàn sí yẹn, tó bá di lọ́la, government, state government lè náà pardon ẹ̀, á tún di governor, á tún di politician, á tún bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan, á tún bẹ̀rẹ̀ sí ní ṣe ribiribi. Ẹni tó ti pààyàn, ẹ kí ń ronú. That is why tí Nàìjíríà ṣe wà bó ṣe wà. Ẹni tó bá ti ṣe nǹkan, even Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jẹ̀yà. Either you are a sinner or you are not sinner, you are not a sinner. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jẹ̀yà. Whatever you do, you must be punished for it. Wọn kì í pẹ̀ṣẹ̀ àwa rẹ́ ń bí o. Tó o bá ṣe nǹkan tí DBS ẹ tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn. Once you go and do anything, tó o bá lọ sí prison, yeah, okay, tí o bá lọ sí prison ní UK, if you have been to prison, tó bá in prison for more than 6 months, you will never in your life be issued a British passport. Never in your life. Oh, ní ever, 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 ever entitled to British passport. The punishment, ṣe rí ẹ̀ṣẹ̀ táwa máa ń ṣe nílò, tó bá ṣẹ̀ṣẹ̀ kékeré, wàá jẹ punishment ńlá. Òun nílùú fi máa ń tòrò. Nítorí ẹ̀ lẹ ṣe rí àwọn èèyàn tó máa ń sá fẹ́ṣẹ̀. Àwọn èèyàn sá, àwọn èèyàn máa ń bẹ̀rù ẹ̀ṣẹ̀. Tí ìyà ẹ̀ṣẹ̀, téèyàn bá ṣe nǹkan tó tóbi, tó bá jẹ ìyà ẹ̀ṣẹ̀ kékeré, ó máa fẹ́ ṣe míì ni. Ní ìlú òyìnbó, tó o bá ṣe ẹ̀ṣẹ̀ kékeré, wọ́n á bà record ẹ̀ jẹ́, o ò ní lè ṣiṣẹ́, o ò ní lè ṣe nǹkan. Kó o ti kú, wọ́n á bà record ẹ̀ jẹ́, because they will not leave you. That is why you see many people, táwọn èèyàn bá bọ́ síta, tó bá sọ pé, "Ah, ẹni yìí rape mi o," kẹ́ni yẹn kó ti wà ní 105 years, kó ti darúgbó, kó máa kú lọ́la, wọ́n á jail ẹ̀ lẹ́nìí. That is abroad. But Nigeria, ó ti dàgbà, he's a sinner, he has accepted his fault, he has said sorry. Sorry doesn't end everything. Òun ni ò jẹ́ kí ìlú wá da, òun ni ò jẹ́ kí ìlú da. Ṣé ti rí àwọn politician wa? Ẹ rí bó ṣe ń ṣe, ẹ rí bó ṣe ń ṣe yín, ẹ rí bó ṣe ń ṣe yín Nàìjíríà. Ṣé ti rí bó ṣe ń ṣe yín Nàìjíríà? Reason ni pé they have never been punished for what they are doing. Ẹ wo bí Amẹ́ríkà ṣe ń ṣe Tinubu báyìí, ẹ wo bí wọ́n ṣe mẹ̀sẹ̀ bọ̀ lọ́jọ́ tí yín messiah ni. Nǹkan burúkú lẹ̀ ń support. Lọ́dọ̀ títí wa, táwọn ọmọ wa bá ń ṣeré pa gan, à ń ṣọ́ wọn lọ́wọ́, à ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Tọ́mọ ẹ bá ṣubú lọ́wọ́ ẹ, ẹ̀ṣẹ̀ ńlá ni. Wọ́n á sọ pé child neglect. Tí o bá ti ní child neglect lórí record ẹ, you can never work with children again, never. Tó bá ní child neglect lórí record ẹ, pé ọmọ ẹ ṣubú, wọ́n wá fún ẹ, ọlọ́pàá wá dá sí ẹ̀wọ̀n, social worker, and if you, tí ọmọ ẹ bá ṣubú, tó bá gbé ọmọ lọ sí hospital, tó bá gbé ọmọ lọ sí children hospital, the hospital doctor will call the police on you. Go and ask. Bá ṣe jẹ́ ìyá wọn, wọn kì í sọ pé ṣé ìyá ẹ fẹ́ pa ni. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Ó ti yẹ. Tí wọ́n bá wá ṣe investigation, tó bá rí pé ọmọ yẹn ò neglect ẹ̀ ló ṣe ṣubú, The child neglect will be on your record. You will never be able to work with children again in the UK. In no way. So gbogbo tẹ máa ń ṣe, tẹ máa ń sọ pé èèyàn kan tẹ́ kí ń jẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ ti jókòó rí kẹ́ ti sọ pé kí ló ṣẹlẹ̀ tí Nàìjíríà fi rí bó ṣe rí yẹn? Ẹ má, èmi ò, anybody tó bá ṣe nǹkan tí Suebebe ṣe yẹn, ó gbọ́dọ̀ bọ́, ẹ gbọ́dọ̀. Tó bá jẹ́rú èmi ló gbérú case ẹ̀ wá fún aláìtàláì, mi ì ní ṣe nǹkan kan fún. Tí tó bá dá owó fún, máa gba yàrá kan fún kó lè rí ibi sùn sí. It doesn't worth it. It don't kò deserve nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún, because he's was a irresponsible man to the core, irresponsible man tó end up láti nílé lórí kẹ́ máa wá dáwó fún, kó máa sùn lágbájá ní ìsìn, á máa sùn, ẹ máa dáwó fún, á máa jẹun, because ẹ encourage àwọn bàbá tí ò ṣe dáadáa, tí ò ṣe dáadáa fọ́mọ. Bóyá tẹ́ bá yẹ pé ẹ mọ disadvantage, tó bá jẹ́ pé ẹ mọ nǹkan tí kinní yìí máa ń kọ̀ sínú life àwọn ọmọ ni, bàbá tí ò bá wà responsible, ó máa ti bà life àwọn ọmọ yẹn jẹ́ mentally. Ó ti destroy àwọn ọmọ tó bí mentally, ó ti destroy àwọn ọmọ tó bí, because ìyá máa try. Obìnrin gan tí ó fi sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, ó sọ obìnrin yẹn di single mother. Obìnrin yẹn lè ti wà depressed. Gbogbo nǹkan táwọn obìnrin yẹn go through, òun ló cause ẹ̀. He must be held responsible for what he cost. Ẹ lè fi yàn lẹ̀. Tó bá fi ọmọ sílẹ̀ bí, you must pay the child kìíní support o, àfi tí obìnrin yẹn ò bá fẹ́. Àìmọye ọkùnrin tó yẹ pé kò lè lọ bí iṣẹ́ just because of child support. Àìmọye ọkùnrin tó yẹ pé kò lè ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́, salary tó ń gbà, owó tó máa san fáwọn ọmọ tó ò gbé pẹ̀lú ẹ̀ mọ́ yẹn, in fact, wọ́n gan díẹ̀ ló máa fi rí tó máa fi máa jẹun. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Àwa ti rí tó, a ti rí ibi tí ìlú ráwọ̀ àwọn òun ní lifestyle à ní sense Nàìjíríà pé ká máa ronú bẹ́ẹ̀ ṣe ń ronú. I don't think like that. I feel for the children. Ọkùnrin tí wọ́n ń pe àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ láwọn ò fẹ́ bá sọ̀rọ̀, ọkùnrin tí wọ́n ṣé ẹ rí nǹkan tó ṣe, ẹ rí damages tó ti kọ̀ sínú life wọn ni. Ẹ wá end up láti máa dáwọ́ ẹni kan lọ kọ́lé fún kó máa live large. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń pass sáwọn tó kù? Ẹ jọ, ṣé wọn ní máa reference sí? Nítorí reference lòyìnbó ṣe ń ṣe nǹkan tó dáa. Nítorí reference. Ẹ wo nǹkan tí wọ́n ní R. Kelly ṣe. Ẹ wá dúró jail tán fún, ẹ wá dúró jail term tán fún. Ibẹ̀ ló máa darúgbó síbẹ̀ ló máa kú sí. Tó bá pé Nàìjíríà ni wọ́n sọ pé Davido rape yàn, gbogbo yín lè máa sọ pé ọmọdé ló ń ṣe, which is still make sense. Just because ó ti jẹ́ public figure, ó ti jẹ́ pé ó ní fans púpọ̀, gbogbo yín lè máa support ẹ̀, tẹ́ máa ní pé kán forgive ẹ̀. There's nothing like forgiveness. Anything you want to do, do it. Think before you do it. Don't do it and come back and realize pé nǹkan tó ń ṣe yìí, tó bá ti ṣe nǹkan, rò ó dáadáa kó tó ṣe. There must be a payback time. Gbogbo ọmọ táwa ń tọ́jú tá a jókòó sínú ilé, kò ń ṣe pé torí a stupid la ṣe ń tọ́jú wọn. Payback time wà. Ok, ẹ wá gbé yẹn wá, ó wá kọ́lé, ẹ wá kọ́lé fún. Ẹ jọ, ilẹ̀ tí ó fi kọ́lé fún Suebebe yẹn, ṣé tó bá fi kọ́, mo rántí pé Sister Yinka tí àǹtí náà sọ nípa ẹ̀, tó bá fi kọ́ flat, this is what I said the first time pé ilẹ̀ tó kọ́ yẹn, ṣé ẹ mọ bó ṣe ń manage ni? Ẹ rí one plot táwọn òyìnbó máa ń kọ́lé sí ni. Tó òyìnbó bá kọ́wọ́ ilé sí one plot, ẹ lanu báyìí, ẹ la ẹnu báyìí. Tó òyìnbó, àwọn ilé, ẹ rí bí wọ́n ṣe manage ìlú wọn ni. Tó bá kọ́ ilé sí one plot, wọ́n lè kọ́ self-contained, wọ́n lè kọ́ 10 sórí one plot, tó jẹ́ pé èèyàn 10 ló máa benefit. Instead tẹ́ máa fi gbé fún ọ̀lẹ, ọ̀lẹ alápámáṣe, àwọn ọ̀lẹ tí wọ́n ní life, tí wọ́n ti bá yí ara wọn jẹ́ láàárọ̀ ọjọ́, tí wọ́n wá gbé, tí wọ́n wá dé ọ̀sán gangan, ẹ wá gbélé fún wọn. Ìwọ wá síbẹ̀ sọ pé you are just a bitter soul. I'm not a bitter soul. You can say I'm a bitter soul because I say the truth. Ẹ mọ̀ pé àwọn èèyàn tó máa ń sòtọ́, wọ́n feel. Ẹ kí ẹ̀yin tẹ́ ẹ̀ kí n ronú lẹ́pọ̀. Ẹ rí nǹkan tó ṣe fún Ṣí Èmédò, àbí kí ló ń jẹ́? Bóyìnbó ṣe bó ṣe fi sí prison. Ẹ rí nǹkan tó ṣe fún máa yẹn. Kí ni nǹkan tó ṣe? Ó ń wá kidney fọmọ, àbí? Bọ́ tó bá pé Nàìjíríà ni wọ́n lọ́rọ̀ ọmọ ló ń ṣe. Ẹ kí mọ nǹkan tẹ̀ ń ṣe. Tó bá jẹ́ pé Nàìjíríà ni kíní yẹn ti ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ràn nínú nǹkan tó ń ṣe lójú ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Kò sí nǹkan kan tó ràn nínú nǹkan tó ṣe yẹn lójú ẹ̀yin tẹ́ wà Nàìjà. Ẹ ní pé ọ̀rọ̀ ọmọ ló ń ṣe. Ẹ the boy, ẹ bọ́bọ́ yẹn ló agree láti fi kidney ẹ̀ sílẹ̀. Bọ́bọ́ yẹn ló agree. Ẹ ti gbàgbé pé you can't be taking advantage of people. O lè máa take advantage. Kó máa sọ pé torí olówó, ó wá lọ mú ọmọ kan lórí títì, ó fẹ́ yọ kidney ẹ̀ fọmọ títì ẹ̀. Ṣé kìí ṣe bọ́ ṣe bẹ́rù lọ́ṣẹ̀ bí ọmọ ni? Ẹ jọ, nígbà tí wọ́n jẹ́ ilẹ̀, kí ló tẹ̀yìn ará Nàìjíríà, kí ló tẹ̀ wá, kí ló tí ẹ̀ wá appeal o? Ẹ jọ, kí ló tẹ̀ wá appeal?
Gbogbo báwọn Ọbásanjọ́ ṣe sọ̀rọ̀ tó, tí wọ́n ṣe kọ lẹ́tà tó, ẹ rí wọn kán free ẹ̀? They don't do that here. Wọ́n ti jókòó, wọ́n ti wo yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. The way you think, the way you reason, Nigeria can never be good. Nigeria cannot move forward. Tí Wizkid bá pààyàn lọ́la, gbogbo ilẹ̀ máa bọ́ta tí máa sọ pé, "Hey, forgive him o, forgive him o." Who is wicked? Who is wicked? Wizkid àbí kí ló ń jẹ́? Tí Davido bá pààyàn lọ́la, gbogbo ilẹ̀ máa ní kí ni big deal ẹ, ṣáwọn kan ti ṣe rí? Because you don't know what you're doing. You don't know what you're doing. I don't think like that. Whatever you want to do, think before you do it. Tó bá ti ṣe mistake, wàá jẹ̀yà mistake ẹ, period. Tó bá ti ṣe mistake, you will be punished for your mistake. Nítorí ẹ̀ lẹ ṣe rí rádaràda. Adéyẹmọ Rasak, kí lorúkọ ẹ̀? Adéyẹmọ, ẹ̀hẹ́n, má dẹ́ lóhùn. Ó sọ pé you are a big fool. Listen and digest what you say. I'm listening, I'm listening to myself, because even white people will not do that. Òyìnbó wọn ò ní kóòdì ndílé Diezani àbí kí ló ń jẹ́ tó wá láti Nàìjíríà, petrol minister yẹn, oil and gas kẹ́nìkan yẹn, wọn ò ní kóòdì ndílé yẹn kọ́ńkọ́ fún. Ṣé kò yé yín? Àwọn kan ò lè máa sùn títí tí kí àwọn alápá má ṣiṣẹ́ tó ti fi ọjọ́ àárọ̀ wọn sórí burúkú kẹwàá máa kọ́lé fún wọn. Ṣe rí Àgbàlá Gabriel gan kò ní fi ọwọ́ tiẹ̀ ṣiṣẹ́ kó ṣerú nǹkan tó ń ṣe yẹn náà. Okay, what about that? Ṣé Àgbàlá Gabriel lè ṣiṣẹ́ kó ṣe nǹkan tó ń ṣe yẹn? Ṣé Àgbàlá Gabriel ó lè lọ fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, kó fọwọ́ ara ẹ̀ pa owó, kó wá máa kọ́lé fún Suebebe? Ṣó lè ṣerú ẹ̀? Ṣé Dangote bó ṣe wà yẹn, ṣó lè kọ́lé fún yàn? Ó lè kọ́lé fún Suebebe? Àwọn tó fọwọ́ wọn ṣiṣẹ́ nìyẹn. When you work for your money, you will know how to spend the money. When you see free money, you spend it anyhow. That's what I'm telling you. Free money, òun ni Àgbàlá Gabriel rí free money, torí ẹ̀ ló ṣe ná owó yẹn bó ṣe ná yẹn. Tó bá jẹ́ òun ló ṣiṣẹ́ tó dolówó, kò ní ná bẹ́ẹ̀. Kò yé yín? Mike Adenuga kò lè kọ́lé fún Suebebe. So when you see free money from fools, from stupid people, you can spend it. I cannot say stupid people. I can say from people that are generous. Okay? It's now depend on you how to spend it. If that money is being contributed to me, I will not build a house for Suebebe because I don't spend money like that. Mo ti ṣiṣẹ́ owó, mo mọ bówó ṣe ń rí, mo mọ bó ṣe ń rówó. I will not do that. Dangote tó ń ṣiṣẹ́ lọ́sàn-án, tó ń ṣiṣẹ́ láàárọ̀, kò ní nárú owó yẹn, kò ní kọ́ ilé fún Suebebe, kò lè possible. Mike Adenuga kò lè kọ́lé. Tí Suebebe bá gbé bùkátà lọ́ba, kò ní kó dìndín ilé fún, despite the fact pé olówó yẹn lọ́wọ́, kò lè kọ́lé fún. Ṣé ti gbọ́? So èmi ò ronú bẹ́ẹ̀ ń ṣe ń ronú. Ilé tó yẹ kéèyàn 10 benefit, kéèyàn wá gbé fún èèyàn kan tí ó ti ba àárọ̀ ọjọ́ àárọ̀ ẹ̀ jẹ́, tó ti ba ọjọ́ alẹ́ jẹ́, ẹ wá ní kó máa sùn, kó máa jí, and ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ní tíátà yẹn wá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ní ẹjọ́. Ṣé gbogbo àwọn tẹ máa ń rí ní chọ́ọ̀chì Àgbàlá Gabriel yẹn, àwọn màmá tẹ máa ń rí lágbàlá Gabriel, ṣé ẹ rí wọn kọ́ jẹ́? Ẹ rí wọn bí ẹni tí ó nílé lórí? Most of them ló ń struggle, ló jẹ́ pé wọ́n ń gbélé mi rent. Kí ló tàgbàlá Gabriel wá kọ́lé fún wọn? Most of àwọn ìyá tó wà ní church Àgbàlá Gabriel yẹn, tó wà church ẹ̀, tó ń gbàdúrà taratara yẹn, ẹ rí pé poverty wà lára wọn. Mélòó ni Àgbàlá ní? Mélòó ni màmá ìyá kíná pé ìyá àbèjì ọmọ aráyé lè ò better nù wọn? Ìyá àbèjì gan better wọn. So why tó ṣe ń ṣe eye service then? Why are you building house for celebrities? Why? Àwọn ìyá tí ebi ń pa tó wà ní church ẹ̀ tá máa ń rí yẹn, tí ìró ò bá ti bùbá tán, tí aṣọ tó ń wọ̀ tí kò bára wọn mu yẹn, why can't you come and build a house for them? Why are you doing it for celebrity? What makes celebrity better than everybody? Celebrity, wọ́n ní wọ́n fi ọjọ́ àárọ̀ wọn ṣòṣì ni, because most of them, wọ́n níyàwó mẹ́fà, wọ́n níyàwó mẹ́rin, so wọ́n ti fún ilé lóyún, wọ́n ti fún gbogbo èèyàn lóyún. Then why do you have to come and build a house for them? And okay, ó gbé Rámọ́tà wá, ó ní ó fẹ́ kọ́lé fún Rámọ́tà. Ẹ jọ, tó bá kọ́lé fún Rámọ́tà, Rámọ́tà àti ta ló fẹ́ máa gbé o? Ṣé Rámọ́tà lọ́kọ, ṣó lọ́mọ ni? Ṣé gbádùn ṣá? Ṣé Àgbàlá Gabriel, ṣé ẹ wà òkè? Ẹ kí ló kì í yín? Mo sọ fún yín pé ẹ wo bí ṣe ń ṣe owó náà. Ṣé ẹ ní common sense ni láti rò pé this thing is too big for this person, this thing is too big for this person? Nǹkan tó bá bá nǹkan mu ló máa ń ṣe.